Bàbá gbọpẹ́ wa, Bàbá gba ìyìn wa, mú wa délé nígbẹ̀yìn ayé wa. Má jẹ́ á pàdánù ibi ìsinmi o. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jókòó. Hébérù orí 3. Mo fẹ́ kà á láti ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 12. Nítorí náà, gẹ́gẹ́ bí Ẹ̀mí Mímọ́ ti wí, lónìí bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹ má ṣe ṣe ọkàn yín le bí ìgbà ìmúnibínú, bí ní ọjọ́ ìdánwò ní aginjù, níbi tí àwọn bàbá yín dán mi wò nípa wíwádìí mi, tí wọ́n sì rí iṣẹ́ mi ní 40 ọdún. Nítorí náà, inú mi bàjẹ́ sí ìran náà, mo sì wí pé, nígbà gbogbo ni wọ́n ń ṣìnà ní ọkàn wọn, wọn kò sì mọ ọ̀nà mi. Bí mo ti búra ní ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi. Àkọlé tòní nìyẹn, wọn kì yóò wọ inú ìsinmi mi. Wọn kì yóò wọ inú ìsinmi mi. Ẹsẹ̀ 12. Ẹ kíyèsára ará, kí ọkàn búburú ti àìgbàgbọ́ kí ó má ṣe wà nínú ẹnikẹ́ni yín ní lílọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. Ẹ gbọ́ ìkìlọ̀ yìí o, ẹ kíyèsára ará. Bọ́ ọ bá ń rìn lọ, kọ́ ọ máa wẹ̀yìn wò. Kí ọkàn búburú àìgbàgbọ́ kó má ṣe dénú rẹ o. Kí gbàgbọ́ rẹ má di àìgbàgbọ́. Ẹni tó gbà tó mú le kankan nígbà kan, kí èṣù má mọ fún ọ ní èrò mìíràn pé ṣé kìí ṣe pé nítorí pé o mú kínní ilé pọ̀ lọ́jẹ́ káyé lè mẹ́ ẹ báyìí. Gbọ́, èṣù ọ̀dà o, èṣù burú o, èṣù burú o. A máa sọ ẹni mímọ́ daláìmọ́, a máa sọ alápọ̀nlé ẹ̀dá dalábùkù ènìyàn. Èṣù ọ̀dà o. A máa sọ ayọ̀ èèyàn di ìbànújẹ́. Ó lè gba ọ̀run lọ́wọ́ ènìyàn láì mọ̀, kó sì fi ọ̀run àpáàdì lé lọ́wọ́. Ẹ kíyèsára o, kí ọkàn búburú ti àìgbàgbọ́ kó má ṣe wà nínú ẹnikẹ́ni yín. Kò sí ẹnikẹ́ni tí èṣù ò lè dá lóró. Kò sẹ́nikẹ́ni tí ò lè jẹ níyà tẹ́ ẹ bá fààyè rẹ̀ lẹ́ o. Ẹ fi ọkàn o, ẹ̀mí burúkú tí Ọlọ́run lé jáde lọ́jọ́ tí a dàtún bí kúrò nínú wa, tó lé jáde nínú wa kò rìn jìnnà o. Sátánì ò dẹ̀ sọ̀rètí nù lórí ẹnikẹ́ni. Kò sípò tó lè wà, ọba àti di pásítọ̀, ó di bishop, ọ̀dà apọ́stélì, ọ̀dà jíhìnrere, tó ọba tí ì kú, Sátánì sì nígbàgbọ́ pé òun sì lè mú ọ. Ẹ fi ọkàn o. Àwọn tó ń wọná láti inú ìjọ tí wọn ò rọrùn wọ̀, wọn ò plan rẹ̀ o, wọ́n ń ṣèèṣì wọná ni o. Mo ń gbàdúrà fún ọ pé bó ṣe ń gbọ́rọ̀ yìí lónìí, lórúkọ bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́, orí ẹ̀ ò ní gbàbọ̀dé ọ̀run àpáàdé o. Ẹ kíyèsára kí ọkàn búburú ti àìgbàgbọ́ kí ó má ṣe wà nínú ẹnikẹ́ni yín ní lílọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. Ẹsẹ̀ 15. Nígbà tí a bá ń wí pé lónìí bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹ má ṣe ṣe ọkàn yín le bí ìgbà ìmúnibínú. Nítorí àwọn ta níbi nínú nígbà tí wọ́n gbọ́, Kì á ṣe gbogbo àwọn tí ó ti pasẹ̀ Mósè jáde láti Egypt wá? Àwọn ta ni ó sì bínú sí fún 40 ọdún? Sẹ́rí báyìí, ènìyàn ní ẹ̀bẹ̀, Ọlọ́run ìbínú. Wọ́n lọ́lọ́ ń bínú sáwọn kan fún odidi 40 ọdún. Àwọn ló sì bínú sí fún 40 ọdún? Kì á ṣe sí àwọn tí ó dẹ́ṣẹ̀, òkú àwọn tí ó sùn ní aginjù. Àwọn ta ni ó sì búra fún pé wọn kì yóò wọ inú ìsinmi òun, bí kò ṣe fún àwọn tí kò gbọ́ràn? Àwa sì rí pé wọn kò lè wọ inú ìsinmi rẹ̀ nítorí àìgbàgbọ́. Orí 4, mọ̀ká ẹsẹ̀ 1 sí 3. Nítorí náà, ẹ jẹ́ kí a bẹ̀rù bí a ti fi ìlérí àti wọ inú ìsinmi rẹ̀ sílẹ̀ fún wa, kí ẹnikẹ́ni nínú yín kí ó má bàa dàbí ẹni pé ó ti kùnà rẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rù, ẹ jẹ́ á bẹ̀rù. Kọ́kọ́rọ́ ìjọba ọ̀run kò tí ì sí lápò ẹnikẹ́ni wa o. Níwọ̀n ìgbà tó sì wà láyé, gbọ́, ó sì lè di nǹkan míì tọ́lọ́run ọ̀fẹ́. Bẹ̀rù, ẹ jẹ́ ká bẹ̀rù. A ti fìlérí àti wọnú ìsinmi rẹ̀ sílẹ̀ fún wa. Ẹ má jẹ́ kí á kùnà rẹ̀ o, nítorí pé a ti wàásù ìhìn rere fún wa gẹ́gẹ́ bí fún àwọn náà, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n gbọ́ kò ṣe wọ́n níre, nítorí tí kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú àwọn tí ó gbọ́. Ọ̀rọ̀ tí wọ́n gbọ́ kò ṣe wọ́n níre, kò dàpọ̀ mọ́ gbàgbọ́. Bí wọ́n ṣe ń gbọ́ ní à ń sọ pé ṣé lèyí ò ti le jù? Sọ́ọ̀run sì wá nira àti wọ̀ bẹ́ẹ̀ náà ni. Àbà Ọlọ́run òróró tó báyìí. Ẹ̀yin pásítọ̀ yìí, ẹ má fi ọ̀run àpáàdì dẹ́rù bà wá. Ọlọ́run ìfẹ́ lọ́lọ́run, Ọlọ́run tí forí jì ní. Nítorí pé àwa tí ó ti gbàgbọ́ wọ inú ìsinmi gẹ́gẹ́ bí ó ti wí, bí mo ti búra nínú ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi. Má gbàgbé ọ̀rọ̀ yẹn o, wọn kì yóò wọ inú ìsinmi mi. Bí ó tilẹ̀ ṣe pé a ti parí iṣẹ́ wọn nì láti pèlè ayé. Ibi tí mo bọ́rọ̀ dé, màá súre fún ọ wípé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, ààyè rẹ níjọba ọ̀run kò ní í ṣòfò. Ẹsẹ̀ 5, àti níhìnyí ẹ̀wẹ̀ pé wọn kì yóò wọ inú ìsinmi mi. Nítorí náà, bí ó tilẹ̀ jẹ́ pé ó kù kí àwọn kan wọ inú rẹ̀, ó kù kí àwọn kan wọ inú rẹ̀. Ọjọ́ tí Jésù máa dé làwọn kan padà. Tí Jésù ó bá dé lálẹ́, àwọn kan fa Bíbélì wọn ya láàárọ̀ ọjọ́ yẹn. Àwọn kan ó kù díẹ̀ gẹ́rẹ́gẹ́ tí wọ́n ó kú, ń lè sùn wọ́n gba ìgbàgbọ́ lọ́wọ́ wọn. Mo ń gbàdúrà fún ọ pé tọ́ ọ bá ti gba Jésù lólúwa àtolùgbàlà, ohun tó o gbà yìí ó di yín mọ́, ó di mú ṣeṣe tí Jésù ó fi dé. Nítorí náà, bí ó ti jẹ́ pé ó kù kí àwọn kan wọ inú rẹ̀, àti àwọn tí a ti wàásù rere náà fún ní ìṣáájú kò wọ inú rẹ̀ nítorí àìgbọràn, wọn kì yóò wọ inú ìsinmi mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, bọ́ bá lọ ṣẹ mọ́ ẹnikẹ́ni lára, onítọ̀hún ò rí ayé wá, wọn kì yóò wọ inú ìsinmi mi. Ọlọ́run búra ní ìbínú ẹ̀. Ọlọ́run ti fi ìbínú dá àwọn kan lóró, tó sì kẹ̀yìn sí wọn títí láé, tí kò gbọ́ ẹ̀bẹ̀ wọn mọ́, nítorí pé wọ́n ti bí Ọlọ́run nínú débi ìbúra. Tó o bá ń ṣe nǹkan kan tí Ọlọ́run bá ń kìlọ̀ fún ẹ, tí ń wọ̀nù ẹ, tí ń kìlọ̀, tí ń kìlọ̀, tẹ́mi mímọ́ sàǹtà kó tó ń ṣe yẹn, ṣùgbọ́n tó o change, tí Ọlọ́run bá yìí búra, tí Ọlọ́run bá yìí bínú tán, agbára rẹ ò ní ká o, agbára rẹ ò ní ká o. Ìkìlọ̀ ló ń ṣáájú ìdájọ́ o. Àwọn ọmọ Ísírẹ́lì ní aginjù, Ọlọ́run bínú tán sí wọn, Ó wá búra. Ẹni Ọlọ́run bá búra fún pé kò ní wọnú sinmi, òun tọ̀ ń dán tán rèé o. Nígbà tí Mósè tó lọ lu àpáta ní ọ̀pá lẹ́lẹ́ẹ̀kejì, Ọlọ́run bínú tán. Ọlọ́run dẹ̀ sọ fún Mósè pé torí tó ṣe yìí, ò ní débi ìsinmi, mi ò ní jẹ́ kó délẹ̀ lérí. Àwàdà ni Mósè kọ́kọ́ pè. Deuteronomy orí 1 ẹsẹ̀ 37. Olúwa sì bínú sí mi pẹ̀lú nítorí yín wípé ìwọ pẹ̀lú kì yóò dé ibẹ̀. Orí 3 ẹsẹ̀ 26. Wọ́n ní ọ̀rọ̀ ò dùn mí, ẹ̀ẹ̀kan là á wí. Ṣùgbọ́n Olúwa bínú sí mi nítorí yín. Mósè ní tó sọ̀rọ̀ fáwọn ọmọ Ísírẹ́lì yìí pé ṣé ẹ mọ̀ pé orí yín lọ́bẹ̀ tán lé? Ṣé ẹ mọ̀ wípé èmi ni mo kó yín jáde láti ilẹ̀ Íjíbítì? Ẹ̀ẹ̀kan ṣoṣo tí mo dẹ́ṣẹ̀ tí Ọlọ́run sọ pé kí n lọ na ọ̀pá sí àpáta, tínú ti bí mi jù. Àkókò tínú bí ọ ju tó fìbínú ṣe, àṣìṣe tó fìbínú ṣe, ó lè kó bá ọ lójú ọ̀nà ìyè. Àwọn àkókò kan wà tó gbọ́dọ̀ jẹ́ntù. Tínú bá ń bí ọ, má bá yẹn sọ̀rọ̀, tilẹ̀kùn mọ́ rí. Tí nǹkan kan bá ń dùn ọ́, má sọ̀rọ̀ o, o lè ṣẹ́ lọ́n kó tó ṣẹ́ yàn. Àkókò tí mo lọ lu àpáta lọ́pàá lẹ́ẹ̀kejì, Ọlọ́run ẹ̀ẹ́n ó ní ṣe mọ̀ pé torí yín ni mo ṣe máa sọ fẹ́yìn olùṣọ́ àgùntàn, ẹ ṣe wọ́n tẹ́ lè ṣe, ẹ mọ́ ṣiṣẹ́ ẹ̀mí mímọ́ mọ́ ti yín. Àwọn kan wà, ọmọ lẹ̀ẹ́lẹ̀ ni wọ́n láàrin àwọn ọmọ ìjọ, ẹ lè tẹ́ní fún wọn, ẹ lè tẹ́ bẹ́ẹ̀dì fún wọn. Àwọn kan wà, kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe, bẹ́ẹ̀ ń yọná lẹ́nu, tẹ́ ń wàásù tẹkúntẹkún, orí tiwọn orí yanrìn ni, kì í sórí gàrí. Orí tiwọn ìwú rárá sí nǹkan rí wọn lọ́rùn lọ. Wọ́n tún fìgbésí ayé wọn ṣàkóbá fún yín tẹ́ ẹ bá ṣọ́ra. Ọmọ tó bá sípá òní ẹ̀ máa gbé. Torí àwọn ọmọ Ísírẹ́lì òní Mósè ò ṣe délẹ̀ lérí. Erin kú, màgùdù fi jẹ. Ẹ̀fọ̀n kú, màgùdù fi jẹ. Màgùdù kú, kọ̀sẹ́ntì ọ̀jẹ̀. Gbogbo ìgbà tí Mósè, tí àwọn ọmọ Ísírẹ́lì bá dẹ́ṣẹ̀, Mósè ní ó máa gbàdúrà fún, tí ó máa yí ọkàn Ọlọ́run padà títí Ọlọ́run ó fi ṣàánú fún ọmọ Ísírẹ́lì. Ọjọ́ tí Mósè dẹ́ṣẹ̀, kọ̀tẹ́ tí ó gbàdúrà fún. Ẹ̀yin ará, Ọlọ́run búra fún pé èyí jí ó délẹ̀ lérí ni kò dẹ̀ débẹ̀. Ní ẹsẹ̀ 27, ẹsẹ̀ 26 and 27, Deuteronomy 3 ni mo wà o, ẹsẹ̀ 26 and 27. Ṣùgbọ́n Olúwa bínú sí mi nítorí yín, kò sì gbọ́ ti èmi. Ọlọ́run ò gbọ́ ti Mósè lórí ọ̀rọ̀ ayé tiẹ̀. Olóògùn wàá dọ̀dẹ̀, kò róògùn tiẹ̀ sà, kò sì gbọ́ ti èmi. Olúwa sì wí fún mi pé ó tó gẹ́, má tó bá mi sọ ọ̀rọ̀ yìí mọ́. Gun orí òkè Pisgah lọ, kí o sì gbé ojú rẹ sókè sí ìhà ìwọ̀ oòrùn àti sí ìhà àríwá àti sí ìhà gúúsù àti sí ìhà ìlà oòrùn, kí o sì fi ojú rẹ wò ó, nítorí pé ìwọ kì yóò gòkè Jọ́dánì yìí. Ẹ̀yin èèyàn Ọlọ́run, nígbà tó dórí kẹrin, ẹsẹ̀ 21 tó máa gbọ́ o. Olúwa sì bínú sí mi nítorí yín. Sẹ́yìn pé Mósè ń tẹnu mọ́rọ̀ ẹ̀ kẹ́ ẹ̀ lè mọ̀ pé ó dùn gidi gan ni o. Bàbá jẹ́ wọ́n kọ́, bàbá jẹ́ wọ́n kọ́, kọ́mọ ìjọ máa wọ̀jọba ọ̀run, kí pásítọ̀ máa wọná sórí ire nìyẹn ni. Olúwa sì bínú sí mi nítorí yín, ó sì búra pé èmi kì yóò gòkè Jọ́dánì. Ó sì búra, ṣe rí ọ̀rọ̀ yẹn? Ó sì búra, Ọlọ́run búra fún Mósè pé o ò ní gòkè Jọ́dánì, àti pé èmi kì yóò wọ inú ilẹ̀ rere nì tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ ní ilẹ̀ ìní, ṣùgbọ́n èmi ó kú ní ilẹ̀ yìí. Ẹ mọ̀ kéèyàn máa gí fún mẹ́sẹ̀gì fọ́nẹ́rà ara ẹ̀, kéèyàn máa ṣé ó ṣeé ṣe kéèyàn máa wàásù níbi ìsìnkú ara ẹ̀. Wọ́n sì wàásù níbi ìsìnkú ara ẹ̀. Ó wàásù ṣáájú kó tó kú, òun lọ wàásù ìsìnkú ara rẹ̀. Ẹ̀yin ará, nígbà tí Ọlọ́run ná tán pẹ̀lú Sọ́ọ̀lù ọba, Ọlọ́run sọ fún Samuel pé tó o bá nìkan míì ṣe, máa ṣe. Ní ti Sọ́ọ̀lù, má gbàdúrà fún mọ́, orí ẹ̀ ti kọ àdúrà. Mo ti búra pé mo ti yọ lọ́ba, mi ò dẹ̀ ní dá padà. Samuel kìíní orí 16 ẹsẹ̀ 1. Ọlọ́run sọ fún Élì, ó ní mo ti sọ wípé ìran rẹ, ìdílé rẹ, o ní ó máa jọba, I mean, ní ó máa di àlùfáà títí láé, ṣùgbọ́n torí ìwà rẹ mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹni tó bá bu ọlá fún mi ni n ó bu ọlá fún. Ẹni tí ó bá kà mí sí mi ò ní kà sí. Ọjọ́ tó lọ ń bínú tán sí Élì, ó parí po. Lọ́jọ́ kan ṣoṣo, èèyàn mẹ́rin ló kú nínú ìdílé Élì. Ọmọ rẹ̀ méjèèjì tí wọ́n máa ń mú ọmọ ṣọ́ọ̀ṣì wọnú ilé ìwọṣọ tí wọ́n máa bá wọn sùn, àwọn méjèèjì wọ́n kú sójú ogun. Ìyàwó kan nu wọn tó lóyún nú, ó bí ọmọ tán, ó kú lọ́jọ́ kan náà. Nígbà tí bàbá fún rẹ̀ tó gbọ́ nípa news tó ṣẹlẹ̀ nínú ìdílé ẹ̀, òun gan fò sánlẹ̀, ó kú. Ènìyàn ní ẹ̀bẹ̀ Ọlọ́run ìbínú, bọ́lọ́run ń bínú bí ìbínú rèé o. Ananaya àti Sàfúrà ní májẹ̀mú titun, àwọn ló nílẹ̀ wọn, àwọn ló tà á. Now, àṣìṣe tí wọ́n ṣe ni pé kí wọ́n kàn jẹ́wọ́ pé tọ̀, ilẹ̀ yìí o, ₦1 million la tà o, ṣùgbọ́n 500,000 la kó wá, torí pé a rò wípé nínú rẹ̀ àwọn ọmọ wọn ti fẹ́ wọlé school, á dẹ̀ sanwó school. Àwa wò pé ká dàbí ọgbọ́n ẹnu wọn tí orí ọ̀fẹ́ ní ta ní orí ọ̀fẹ́ láti fi ilẹ̀ rèé o. Ẹ dákun, ẹ bá wa gbà bẹ́ẹ̀ o, ẹ gbàdúrà fún akọ́lọ́ ń bùkún fún wa o. 1 million la ta o, ṣùgbọ́n 500 la kó wá o. Ọ̀tàn ọ̀rẹ́ sòtítọ́ ká lè rí ìjà ẹ gbé. Ọ̀rẹ́ sòtítọ́ ká lè rí ìjà ẹ gbé. Ọlọ́run ń bẹ, Ọlọ́run ń bẹ lẹ́yìn aṣòdodo. Wọ́n àṣejù máa ń lọ o. Á dẹ̀bi ẹ léèrè, wọ́n wá parọ́. Ọ̀tán o. Ká tó sọ pé Olúwa jọ̀ọ́ ṣàánú wa, wọ́n ti kú. Bọ́lọ́run bá lè bínú sí àwọn tó jẹ́ tiẹ̀ báyìí, mélòó mélòó wá ní àwọn tí wọ́n kọ ẹ̀yìn sí Jésù àti ìgbàgbọ́, tí wọ́n sì kọ̀ láti ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ wọn. Àánú aláìgbàgbọ́ ṣe mí o. Ẹ wo àkókò tí Ọlọ́run fún àwọn èèyàn láti lò láyé, aláìgbàgbọ́ mi ó sì lo 70 years, 80 years. Ní gbogbo ọjọ́ ayé wọn, wọn ti ẹ̀ ní ronú nípa Jésù rárá títí ó fi kú. Nígbà tí ẹnikẹ́ni bá wá kú láì gbàgbọ́, tó kú láì ronúpìwàdà, tó kú láì nígbàlà, tó bá wá wọná, á wá lọ wáyé sábì ẹran wíwì, yóò máa kégbe for life. Kéèyàn wà nínú iná, kéèyàn jókòó ti iná lásán gan, kó má wà nínú iná gan, kó jókòó ti iná, ó ní iye àkókò tí èèyàn fi lè jókòó ti iná. Kéèyàn wá wà nínú iná kì í sọdún kan. Ronú ara rẹ wò tó o bá tí ì gba Jésù o. Ro dáadáa o, torí àwọn aláìgbàgbọ́ kan á ní ẹ jẹ́ ká máa finá kọ́ra, òye òye wọn. Ẹ jẹ́ ká máa finá kọ́ra torí ọ̀run àpáàdì. Á rò pé iná ayé dàbí tọ̀run. Màmá ẹlẹ́kọ̀ọ́ gan rọ́jú ni, bàbá oníbúrẹ́dì rọ́jú ni. Now, ẹgbẹ́ o, ẹnikẹ́ni tó bá kú ò láyé láì fàyè ẹ̀ fún Kristi, láì dúró nínú ìgbàlà, láì dúró nínú ìgbàgbọ́, tó o bá ti kú pẹ́rẹ́, ọ̀dá ọ̀ràn burúkú. Nígbà tí Ọlọ́run lè bínú sí àwọn tó jẹ́ tiẹ̀, mélòó mélòó ni yóò bínú sí àwọn tí ò fìgbà kan rí ti Jésù rò? First Peter 4, First Peter 4. So ti sí, mo fẹ́ ka ẹsẹ̀ 17 àti 18. First Peter 4:17 and 18. Nítorí tí ìgbà náà dé tí ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti ilé Ọlọ́run wá. Bí ó bá sì tètè tí ọ̀dọ̀ wa bẹ̀rẹ̀, òpin àwọn tí kò gba ìrírí Ọlọ́run gbọ́ yóò wá ti rí.
Bí ó bá ṣe pé agbára káká ni a fi gba olódodo là, níbo ni aláìwà bí Ọlọ́run òun ẹlẹ́ṣẹ̀ yóò gbé yọjú? Ẹ̀yin èèyàn Ọlọ́run, torí àkókò, ẹ má gbàgbé àkọlé tá à ń sọ̀rọ̀ lé lórí o: wọn kì yóò wọ inú ìsinmi mi. Àwọn kan wà tí ò ní wọnú ìsinmi o lẹ́yìn tí wọ́n bá kú tán. Isaiah 48 ẹsẹ̀ 22. Àlàáfíà kò sí fún àwọn ènìyàn búburú ni Olúwa wí. Isaiah 57 ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21. Ṣùgbọ́n àwọn ènìyàn búburú dàbí òkun ríru ríru nígbà tí kò lè sinmi. Ṣé ẹ ti gbọ́ báyìí? Kò lè sinmi, èyí tí omi rẹ̀ ń sọ ẹrẹ̀ àti èrí sókè. Àlàáfíà kò sí fún àwọn ènìyàn búburú ni Ọlọ́run mi wí. Ẹ ò lè rẹ́ ń tọ́ fọmọ so oògùn owó tàbí tọ́ sẹ́sọ owó tí ó fàyọ̀ náwó èṣù. Èṣù olórí ọ̀fẹ́ lọ́dọ̀, ohunkóhun tó bá ṣe fún ọ, ẹ̀mí rẹ ni ó fi gbà lọ́wọ́ ẹ. Gbọ́ mi kó yí ọ dáadáa. O ò lè rí ẹnikẹ́ni láyé yìí kó máa hùwà búburú kó sì ní àlàáfíà. Àlàáfíà kò sí fún ènìyàn búburú ni Ọlọ́run mi wí. Òfin ẹ̀san kò lè sí ọmọ ṣẹ. Olúkúlùkù ni ó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Oore ọ̀fẹ́ Kristi ló ń gba nílà. Àyàfi tó o bá wá sọ́dọ̀ Jésù lọ́lọ́run lè fojú fo ẹ̀ṣẹ̀ rẹ dá torí ìlérí tó ti ṣe. Jésù ló fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún gbogbo ènìyàn ká lè pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́ kákòókò ìtura bá lè tiwájú Olúwa wá. Tó o bá ti kọ Jésù, ọkọ̀ gbàlà, ọkọ̀ oríire, ọkọ̀ àánú, ọkọ̀ ìsinmi, ó pinnu láti jìyà ayérayé, ìwọ lọ yàn án. Wọ́n wà fún ọ ní ẹgbẹ́ èèyàn méje tí ò ní wọnú ìsinmi, kò sí ọgbọ́n tí wọ́n lè dá sí. Tó o bá wà ní ẹgbẹ́ yẹn, ní ẹgbẹ́ àwọn èèyàn méje yìí, wò ó, ò lè wọnú ìsinmi. Àwọn tí mo fẹ́ dárúkọ yìí, ẹ lè dí ọ̀run sinmi. Bẹ́ẹ̀ bá ti ń kú pẹ̀rẹ̀ báyìí, inú ọ̀nà lẹ́ẹ̀ máa bára yín. Ó sì lè pè lérè o. Nígbà tó bá ṣẹlẹ̀, ọ̀ràn tí pé mo sọ. Ẹ̀ sọ ma pé ńgbà tí wọ́n gbé Jésù orí igi àgbélébù làwọn èèyàn tó ń sọ pé ah, olódodo lọkùnrin yìí ó, gbogbo ògbà tí ń wàásù ìrere fún wọn. Kódà kò sí tó ń ṣe sí Jésù tán, àká lórí ẹ̀ bàjẹ́, àká lọ́lẹ́mìí èṣù ṣe ní ń ta kò gbàtọ́ wá dórí àgbélébù ní wọ́n tó mọ̀ pé olùgbàlà ni ó ti wá bọ́. Lórúkọ Jésù kò ní bọ́ mọ́ ọ lọ́ o. Mo fẹ́ kó yẹ ayé rẹ wò nú àwọn ẹgbẹ́ méje ìtọ́rọ bá wà nù wọn, kó o tún mọ̀ pé ìsìn rẹ asán, òjòjò àjònù pátákó, ọ̀dáwó àdánù gbáà. Ó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣàṣe dànù, gbogbo òrìnkèrindò rẹ ń lé Ọlọ́run ọwọ́ ajá sásán, ọwọ́ àka Bíbélì wọná, ọgbàdúà ó tún wọná, ọwàásù wọná, ọ̀jẹ̀ǹjẹ̀ alẹ́lúwa wọná, ó sì rìbọmi ó tún wọná, ọ̀pàrà ṣọ́ọ̀ṣì nígbẹ̀yìn ayé ẹ̀ ó tún wọná. Tí orí ẹ bá pé dáadáa, ọgbọ́n tí mo fẹ́ sọ yìí dáadáa, ọgbọ́n ó sì tẹ̀lé, ọ yẹ̀wò dáadáa pẹ̀lú ayé rẹ o. Number one, mẹ́gbàgbé o, wọn kì yóò wọ inú ìsinmi mi. Àwọn wo ni ò ní wọnú ìsinmi? Àwọn tó kọ Jésù ní Olúwa àti olùgbàlà wọn. Àwọn tó kọ Jésù, àwọn ètí ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì rárá. Bá ọ bá sì lọ wàásù fún wọn, yẹ̀yẹ́ náà máa fi ọ́ ṣe. Tí wọn bá dẹ̀ fi ọ́ sí yẹ̀yẹ́, wọn á takò ẹ́. Bí bó ṣe yí wọn ṣe bè náà máa yí ọ sí poro, wọn á hólé ọ lórí, oríṣiríṣi kan ní wọn máa ṣe, wọn á takò ẹ́. Tó o bá lọ́kàn, o tó ní fẹ́ lọ ọ̀dọ̀ wọn wàásù mọ́. Àwọn tó kọ Jésù ní Olúwa Àti olùgbàlà wọn. Wọ́n mẹni tó jẹ́, wọ́n kọ̀ ni. Wọ́n ní gbà ń ọ̀fẹ́ ní múpa olóore pin. Àwọn kọ Jésù náà láwọn ò gbà ní. Wọn ò gbà o. Jòhánù orí 8, gbọ́n tí Jésù sọ nípa wọn. Jòhánù orí 8 ẹsẹ̀ 21. Nítorí náà ó tún wí fún wọn pé èmi ń lọ, ẹ̀yin ó sì wá mi, ẹ ó sì kú nínú ẹ̀ṣẹ̀ yín. Ibi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì yóò lè wá. Nítorí náà àwọn Júù wí pé òun ó àpárá rẹ̀ bí, nítorí tí ó wí pé ibi tí èmi gbé lọ ẹ̀yin kì yóò lè wá. Ó sì wí fún wọn pé ẹ̀yin ti ìsàlẹ̀ wá, èmi ti òkè wá. Ẹ̀yin jẹ́ ti ayé yìí, èmi kì í ṣe ti ayé yìí. Nítorí náà ni mo ṣe wí fún yín pé ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín, nítorí bí kò ṣe pé ẹ bá gbàgbọ́ pé èmi ni, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Bẹ́ẹ̀ bá gbàgbọ́, àyàfi bẹ́ẹ̀ bá gbàgbọ́ pé Jésù ni Olúwa. Ó ní bí ẹ bá gbàgbọ́ pé èmi ni olùgbàlà, tí ẹ ò bá gbàgbọ́ pé èmi ni Olúwa, ẹ ò bá gbàgbọ́ pé èmi ló kú nítorí ẹ̀ṣẹ̀ yín, tí ẹ ò bá gbàgbọ́ pé èmi ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Wá wo Jòhánù orí 5 ẹsẹ̀ 40. Ẹ̀yin kò sì fẹ́ láti wá sọ́dọ̀ mi kí ẹ̀yin kí ó lè ní ìyè. So tí báyìí wọn ò fẹ́ wá ní o. Nígbà tí mo wà ní school, ọ̀gá mi kan sọ̀rọ̀ kan nígbà mo ń wàásù fún un. Ọ̀gá mi ní, "Ah ah ah ah, pastor, ntọ́ ń sọ yé mi dáadáa, kí n gba Jésù lólúwa tó lùgbàlà. Ah, ẹ̀yin ni Jésù pé, Jésù pé ẹ̀yin." Mo ní yóò pé ẹ̀yin náà, ọ̀gá. Ó ní, "Ah, pastor, ó lójú àwọn tí Jésù máa pè." Mo ní bí báwo? Ó ní sọmọ sìn, tí mo bá ti gba Jésù, sọ pé mo ní lè ṣe ogun mọ́, ní lè ṣe ogun mọ́ o. Ó sì mọ̀ pé ogun yẹn làwa fi ń gbéra. Àwa tá a gbàgbọ́, àwa ò lè má so ogun. Ẹ wàá gbọ́ ogun ẹni jẹ́, ah, irọ́ o, ẹni jẹ́ so ogun mọ́. Aláìgbàgbọ́ mọ̀ pé èèyàn ò lè mú oògùn ọ̀mọ́ gbàgbọ́. Àwọn pásítọ̀ kan sì ń fògùn tẹ́lẹ̀ ẹjọ́. Ká lè mọ̀ pé ẹjọ́ ń bẹ lọ́run. Àròkàwọ́lérí, àrògbọ̀n sìsì, àròdàkẹ́. Ẹ dákun, ṣe ẹni tí ń ṣe bí ọmọ ṣe bí wọn ẹ̀dá sọ fún un ni kó lè dìjà wo ò nílò wàásù gan. Gbogbo nǹkan ṣe yìí, iṣẹ́ tó lọ ń ràn àwa làwa ń jẹ́. Ìwọ gan mọ bí ọ ń lọ. Ìgbé ayé tó ń kálukú gbé gangan, ó fi hàn, ó yóò sọ fún ẹ̀rí ọkàn máa sọ fún ọ pé ee ee ee, bọ́ ọ bá ń rìnà tí ọ̀dà, ọ mọ̀ pé ìrìn tó ń rìn ọ̀dà. Kí lọ́kọ̀ lọ́hùn ẹ̀ bá máa ṣépèlé ẹni rí, kẹ́ wá máa gbàdúrà fẹ́ ní ibi, sáà mọ̀ pé ìdájọ́ ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ̀yin ará, ẹni bá kọ Jésù tí ò wá sọ́dọ̀ rẹ̀ kó lè níyè, ọ̀fẹ́ kùnù. Irú ikú wo? Ọ̀sẹ̀ tí ò ní tọ́kú ara wò. Ikú kejì, ọ̀run àpáàdì lẹ́ntì ọ̀bá gbàgbọ́ nínú Jésù ọlọ́ o. Wẹsẹ̀ 42. Ó rí i pé ń ọ̀yọ́ sọ, mi ò sì fọwọ́ bu ẹnu sọ̀rọ̀, mi ò pajá lọ́bọ, mi ò fi yẹn lẹ́kọ́bọ̀ lójú o, mi ò pe àfín ládùúbí àràn. Àti ọjọ́ tó Olúwa ti pè mí, mo ti jẹ́jẹ́ fọ́lọ́n pé Olúwa, bọ́ ọ bá ṣe bọ́rọ̀ rẹ bá ṣe rí ni wọ́n ó ṣe sọ. Ní ọ̀jẹ̀ ńlọ́rẹ̀ pọ̀ o, ní ọ̀jẹ̀ kan ọmọ ìjọ mi ó tó nǹkan o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ara wọn kò tọrọ. Kẹ́ ẹ máa sọ̀rọ̀ rere fún wọn, bá máa ṣe bí làwọn fẹ́.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ń sọ̀rọ̀ rere fún ẹni ibi, ọ̀rọ̀ rí ò ní ṣe mẹ́ni ibi lára, ìdájọ́ burúkú náà ni ó gbẹ̀yìn ẹ̀. Ẹsẹ̀ 42. Ṣùgbọ́n èmi mọ̀ yín pé ẹ̀yin fúnra yín kò ní ìfẹ́ Ọlọ́run nínú yín. Èmi wá ní orúkọ bàbá mi, ẹ̀yin kò sì gbà mí. Bí ẹlòmíràn bá wá ní orúkọ ara rẹ̀, ó ní ẹ̀yin ó gbà. Ọgbọ́n mọ́. Jésù wá ní orúkọ bàbá ẹ̀, ẹ̀ gbà á. Ẹnìkan wá wá lórúkọ ara rẹ̀, ẹ̀ wá tẹ́wọ́ gbà á, nítorí pé tó mú wá simple lójú yín. Kí ló wà ń di ẹ̀sìn? Ń bẹ́ sìn ni. Ṣebí nǹkan tó ṣe lánàá náà ló ṣe lónìí, tó sọ lánàá náà ló ṣe lónìí. Sádùá yàtọ̀ nínú ẹ̀sìn ni? Àdúrà ò yàtọ̀ nínú ẹ̀sìn náà. Ṣe bá kọ́ sórí gbogbo rẹ̀? Ẹ̀ kádé ṣọ́ọ̀ṣì, àdúrà Olúwa sẹ́nu tó wá sí ṣọ́ọ̀ṣì ní orúkọ ọ̀la. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kábọ̀ forúkọ rẹ̀ jọ́kẹjọ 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 jọ́kẹjọ. Ṣé n tí ń pè ń gbàgbọ́ rèé? Àwọn tó kọ Jésù ní Olúwa tó lùgbàlà, bẹ́ẹ̀ bá pè wọ́n wá sọjí, wọn ò ní wá. Bàbá pè wọ́n wá ṣọ́ọ̀ṣì, wọn ò ní wá. Kò sí tẹ́ lè fi rọ̀ wọ́n, kò sóore tẹ́ lè ṣe fún wọn. Tí wọ́n bá ti mọ̀ pé báyà torí káyọ̀ káwọn lè bá gba Jésù ni wọ́n á ní ká fọ́ ọmọ oore yín. Mo ti ra báìbù fún òyàn rí tó sì dá padà fún mi. Ó ní mo wòye pé kí n lè bá àgbà Jésù, lè bá àmọ́ lọ ṣọ́ọ̀ṣì ló ṣe ra báìbù fún mi. Àmọ́ níbẹ̀ ni ó ní gba báìbù ẹ̀. Ó ń torí pé èmi ń tráfù báyìí, ó sì lè wá mi wá ibi tí mo wà. Kọ́ wá rí i pé ọ̀tọ̀ ni tí mo ń ṣe ìwàásù tó wà fún mi ń ọ̀tẹ̀lé, kí n má bàa dèyẹ̀ burúkú lójú ẹ. Èmi ń sọ fún ọ pé n tó sọ pé ń ṣe kí n gba Jésù ìní gbà o. Báíbù yìí n ò sì ní ìdí rẹ̀ ní ìkà. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tó kó fún mi, kásẹ̀ tó kó fún mi, ìní gbọ́. Ẹ tí ẹ ṣe ń tẹ́ ẹ sọ fún mi, ẹ bá ń kó. Mọ́tẹ̀ gbà nǹkan mi lọ́wọ́ ẹ̀, mo ní màá kó fẹ́ tó nílò rẹ̀, tí jẹ́ pé yìí ò nílò. Àwọn kan mọ̀mọ̀mọ̀ kọ ìgbàlà ni. Kọ̀dẹ̀ sí ní afẹ́ ṣe sí, wọn kì yóò wọ inú ìsinmi. Ẹgbẹ́ kejì, àwọn tó gba Jésù gbọ́ láì ronúpìwàdà, irú yín pọ̀ ṣọ́ọ̀ṣì. Àwọn tó gba Jésù gbọ́ láì ronúpìwàdà, ah, Jésù dáa pọ̀. Mi ò mọrú ẹ̀mí tí ń gbénú èèyàn, mi mọ̀ díẹ̀ táwọn èèyàn fi láti kórìíra Jésù. Kò dẹ́nikẹ́ni lóró, kò bà tẹnikẹ́ni jẹ́, kò ṣebi sẹ́nikẹ́ni. Ìdí táwọn èèyàn fi kórìíra rẹ̀ ò wá yé mi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá gbà tó ní rí pé Jésù dá, a máa wo ní sàn. Jésù a máa tú nílẹ̀, a máa gbani lọ́wọ́ ayé, a máa gbani lọ́wọ́ àjẹ́. Ẹni ayédè lókun bí ó bá sí Jésù, ta ni ó tú? Àwọn èèyàn wá rọ́ tẹ̀lé Jésù lẹ́yìn gan. Wọ́n gba Jésù lólúwa, wọ́n gba Jésù gan o. Àwọn èèyàn gba Jésù gidi gan o. Ọjọ́ kan, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ọjọ́ kan Olúwa bá mi sọ̀rọ̀ kan tó ó pa mi láyà. Ọlọ́run ní, ǹjọ́ mọ̀ pé nínú ṣọ́ọ̀ṣì kò sẹ́ni tí ò gba Jésù? Mo ní ẹ̀ẹ́n. Ó ní kò sẹ́ni tí ò gba Jésù. Ó ní gbogbo èèyàn ló gba Jésù. Ó láwọn tí ò gba Jésù ìwá ṣọ́ọ̀ṣì. Ọlọ́kàn jẹ́ pé ó níbi olúkúlùkù gbà sí ni. Nígbà tẹ́lómi gba Jésù tí ń gbé bọ̀ nílé, ẹ̀ràǹdà lọ́ra dúrọ̀pù ẹ̀ sí. Kò gbé wọ pálọ̀, kò gbé wọ sitting room rárá. Ọrọ̀ agbé Jésù sẹ́gbẹ̀ẹ́ ẹnu ọ̀nà. Síbẹ̀ náà jọ Laodikia tí wọ́n ti Jésù ta, tí Jésù kànlẹ̀kùn. Àwọn pásítọ̀ ti jáde ti lọ, àwọn alàgbà ti mẹ́mú lọ. Jésù dẹ̀ wà nú òjò, ó wà nú oòrùn. Jésù wà lẹ́nu ọ̀nà ta. Olóṣì níjọ́ o. Wọn ò jẹ́ kó níjọ́ mọ́nítọ̀ ọjọ́ ẹ̀fọ́ rẹ̀. Wọ́n fi Mámónì jẹ́ alága. Wọ́n fi Jésù tó jẹ́ alága àjọ, wọ́n taari ẹ̀ síta. Jẹ́ kó yé ọ wípé ó ṣeé ṣe kí ìgbé ayé èèyàn kó rí bẹ́ẹ̀. Àwọn kan gba Jésù, ṣùgbọ́n wọ́n gbé Jésù dúró sí pálọ̀. Wọ́n á jẹ́ gbé Jésù wọnú yàrá. Ọ̀tọ̀ ni tó wà nú yàrá o. Gbẹ̀tú ló wà nú yàrá, sì mọ̀ pé tí Jésù bá wọnú yàrá, gbẹ̀tú ó bàjẹ́. Wọn ò jẹ́ gbé Jésù dénú yàrá. Jésù ẹlòmíì ó bá wọnú wọdúrópù.
Jésù ẹlòmíì kò dé àpò rẹ̀, kò bá wọnú àpò lẹlòmíì ò fi lóun gba Jésù tí ó lahùn bí wèrè, àbó lè gbà tọwọ́ wèrè àbí ọ̀bà gbà tọwọ́ ẹ̀. Fi ọkàn o, ibi olúkúlùkù gbé Jésù rẹ̀ sí lọ́yàtọ̀, kọ̀sẹ̀ntì ọ̀gbà Jésù. Ọjọ́ kan ló wá bá mi sọ̀rọ̀, ó ní kì í sí àwọn tó gba Jésù nínú ọ̀jọ̀bọ̀ ọ̀run bí kò sí àwọn tí Jésù gbà. Ìyẹn ni pé o lè gba Jésù kí Jésù gan mọ́ gbà ọ́. Báwo lè ṣe lè gba Jésù kí Jésù ọmọ gbà yẹn? Ńgbà ọ̀jẹ́ pé tí Jésù ń fẹ́ o ò ṣe tán àti ṣe, nítorí gbà lọ́wọ́ Jésù nìkan ló torí ẹ̀ ń tẹ̀lé. Tọwọ́ rẹ ọ̀dàlẹ̀, tinú rẹ ọ̀dàlẹ̀. Ọdẹ gba Jésù o, ṣùgbọ́n ibi ọgbà Jésù dé yẹn ò ní gbé ọ kọjá ayé. Àwọn tó gba Jésù láì ronúpìwàdà wọn ò ní wọnú sinmi. Mark orí 1 ní ẹsẹ̀ 15, ó ní àkókò náà dé, ìjọba ọ̀run di àfi agbára wọ̀, ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìn rere gbọ́. Méjèèjì ni o. Ẹ ronúpìwàdà, ìrònúpìwàdà ní ṣáájú gbàgbọ́, ṣùgbọ́n ó wá jump wọn gbọ́ ọkà primary six tán, ó ní OAU lọ́kàn láti primary, ọ̀la secondary school ọ̀la kọjá, ó ṣe WAEC. Báwọn kan ṣe ṣe nìyẹn o. A lọ gba JAMB láì la secondary school kọjá. Ẹ fo ìrònúpìwàdà, wọ́n lọ gba Jésù. Ó ní ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìn rere gbọ́. Ẹ wò bí ẹ ṣe tó o, àwọn dàrú, wọ́n fo ìrònúpìwàdà lẹ́ẹ̀fìrí díkìn díkìn tí ń nà yàwó ẹ̀. Ó fo ìrònúpìwàdà ni lẹ́ẹ̀fìrí àwọn alàgbà tí ń so oògùn mọ́dì, tí ń de kóòtù mọ́ ìfúnpá, tí ń de kọ́là mọ́ òǹdè. Wọ́n fún ìrònúpìwàdà. Àmọ́ ìsúnmọ́ ọgbà Jésù ní sẹ́bàá ní kọ́ gbàdúrà sọ orúkọ Èṣù rẹ̀ fi ń gbàdúrà, ẹgbẹ́ orúkọ Jésù Kristu Olúwa wa gbogbo wa fi ń gbàdúrà, á sì wá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gba Jésù lólùgbàlà, wọn ò gbà lólúwa. Olùgbàlà ó gbàgbọ́ pé yóò kó ẹ̀ṣẹ̀ rẹ lọ, yóò dárí ẹ̀ṣẹ̀ rẹ jì. Ẹ̀ṣẹ̀ tó ń jẹ́wọ́ tó ọkọ̀, ẹ̀ṣẹ̀ tó ń gbàdúrà pé kọ́ ló ń dáríjì ọ́ tó ò fi í lẹ̀, tó rò pé dìndìnrín lọ́lọ́run ni. Gbọ́ o, àwọn kan wọ́n fo ìrònúpìwàdà, wọ́n wá lọ gba Jésù. Ìṣe àwọn àpọ́stélì, àpẹẹrẹ irú ẹ̀ wà ń bẹ̀, orí 8 ẹsẹ̀ 13. Sọ mọ̀ pé lábẹ́ ìpàdé yìí, àwa dáta saran fásaran ni, kasaran ó lè dẹ́kun arán ṣe. Àìsí ìrẹ́rìn gbàkúgbà, ẹni bá rẹ́rìn kó sògùn ẹ̀rẹ́, àìrẹ́fọn ta lẹ́ẹ̀mejì. Ìṣe àwọn àpọ́stélì orí 8 ẹsẹ̀ 13, máa gbọ́ o. Símónì fúnra rẹ̀ sí ìgbàgbọ́. Símónì oṣóre o. Símónì fúnra rẹ̀ sí ìgbàgbọ́ pẹ̀lú nígbà tí a sì bámtísì rẹ̀, ó sì ń bá Fílípì jókòó. Ẹ̀já dúró ń bẹ̀ yẹn. Wọ́n ní Símónì oṣó ó attend crusade, á ló gbàgbọ́ ní crusade nígbà orí sí àmì àti iṣẹ́ ìyanu, wọ́n ló gbàgbọ́. Kì wá ṣe pé ó gbàgbọ́ nìkan, ó gbàgbọ́ débi pé wọ́n ṣèrìbọmi fún un. Nígbà tí wọ́n wá ṣèrìbọmi fún un tán, ó tún wá darapọ̀ mọ́ evangelical team Philip, ó tún tẹ̀lé kiri. Gbogbo àwọn èèyàn wá sọ pé ọlọ́mọ ṣe ń wo àbí ìṣe babaláwo olúwa yìí rèé, ó ti gba Jésù. Gbogbo èèyàn ó wọ́n ń yọ̀, òun lọ́mọ tó gbà. Nígbà tí àwọn afẹ́ mọ tí àwọn èèyàn fẹ́ gbẹ̀mí mímọ́, tí wọ́n ní káwọn àpọ́sẹ́lì ó wá láti Jerusalem, ibẹ̀ ló ti gbé owó jáde. Ó fẹ́ mú ẹbọ máa, ó fẹ́ mú awo mọ́ gbàgbọ́ ni. Fílípì ní ò tètè yé. Ìgbà táwọn yẹn wá dé lọ́wọ́ á mú owó jáde, ló ní owó rèé, ẹ fẹ́ mi náà lágbára yìí, bí ẹnikẹ́ni tí mo bá ti gbọ́wọ́lé báyìí kó gbẹ̀mí mímọ́. Ọ̀gbọ́n tí wọ́n sọ fún ni ẹni tó gbàgbọ́. Ṣérú ọ̀rọ̀ báyẹn yẹ kó jáde sí ẹni tó gbàgbọ́? Ẹsẹ̀ 20. Ṣùgbọ́n Pétérù dá lóhùn wípé kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ Nítorí tí ìwọ rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run, ìwọ kò ní ipa tàbí ìpín nínú ọ̀ràn yìí, nítorí ọkàn rẹ kò ṣe déédéé níwájú Ọlọ́run. Ọkàn rẹ ò ṣe déédéé. Ẹni tó ti ṣe ìrìbọmi ṣùgbọ́n ọkàn rẹ ò ṣe déédéé. Ẹni tó ti gbàgbọ́ rẹ o, ṣùgbọ́n lọ́kàn rẹ ò ṣe déédéé. Ẹ wá wo ẹsẹ̀ 22. Nítorí náà ronúpìwàdà ìwà búburú rẹ yìí kí o sì gbàdúrà sọ́dọ̀ náà, bóyá yóò dárí ètí ọkàn rẹ jìn ọ́. Béèyàn bá ti gba Jésù láì láì ronúpìwàdà kọjá, ọ̀rọ̀ rẹ̀ di bọ́yá bọ́yá ni. Torí pé tíyẹn báyìí dé ipò kan, ẹ máa gbọ́ o, nínú ìjọ, ohun tí ń ṣẹlẹ̀ chọ́ọ̀chì lónìí ó bà yẹn lẹ́rù. Àwọn ìròyìn tá à ń gbọ́ kò múnú ẹni dùn, kò mú orí ẹni yá. Tí èèyàn báyìí dé ipò kan nínú ìjọ láì ronúpìwàdà, ipò yẹn ní ọ̀pá. Torí pé kò sí bàbá ńlá onísọjí tí ó wà tí ó wà wàásù lórí àgbèrè tí pásítọ̀ tí ń bọ́ ọmọ ìjọ sùn wà jáde. Kò sí onísọjí tí ó wà tí ó wàásù lórí òkùnkùn tí ìyá àjẹ́ tó ti di ìyá àjọ tí ó wà jáde. Kò sí ẹni náà oníwàásù náà tó lè wá sí church tí ó wàásù lórí àgbèrè, tí ó wàásù lórí panṣágà, tí àwọn ọmọ akọrin, ọmọ ẹgbẹ́ akọrin tí ń fẹ́ ra wọn láàrin ara wọn, tí wọ́n wà jáde, tí wọ́n wà jẹ́wọ́ pé ọ̀gá akọrin gan ó ń ṣe ń bẹ̀. Tó o bá ti gba ipò nínú ìjọ láì ronúpìwàdà, ipò yẹn ló máa pa ẹ́. Torí pé o lè má ronúpìwàdà mọ́. Èyí tó ń ṣe fọlọ́ yẹn ni ó mú un láyà ẹ. Ìgbé ayé rẹ gangan níwájú Ọlọ́run kò ní nítumọ̀. O ò dẹ̀ lè fi owó rẹ̀ bu Ọlọ́run, o ò lè fi tó ń ṣe yẹn, o ò lè fi bribe Ọlọ́run láti wọnú ìsinmi nígbẹ̀yìn ayé. Àwọn tó gba Jésù láì ronúpìwàdà, ọ̀rọ̀ wọn di bọ́yá. Ẹsẹ̀ 23. Nítorí tí mo wòye pé ìwọ wà nínú ìkorò òróòro àti ní ìdí ẹ̀ṣẹ̀. Nígbà tí wọ́n sọ yẹn fún un tán, ẹ̀wà gbọ́n tó sọ. Nígbà náà ni Símónì dáhùn. Nígbà sọrú ọ̀rọ̀ tó tó báyìí fún yàn, ṣé bọ́ yẹ kọ́ mọ̀ gbọ̀n kò bú ẹ kókó wólẹ̀ ní. Ẹ wá mọ̀ gbọ́n tó sọ o. Ó ní ó sì pé ẹ gbàdúrà sọ́dọ̀ Olúwa fún mi kí ọ̀kan nínú ohun tí ẹ̀yin ti sọ kí ó má ṣe bá mi. Sọ̀rọ̀ nù gbòòrò ẹnu ẹ̀. Ẹ gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún mi o. Ọwọ́ àṣẹ wa kọ prayer request. Ṣé ẹ fàdúrà ràn lọ́wọ́ ní à ń lọ wà nù kóró òróòro, à ń lọ wà nù di ẹ̀ṣẹ̀. Wọ́n lò nípa àti ìpín nínú tí ń ṣẹlẹ̀. Wọ́n ní ọkàn rẹ̀ ò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. Ọ̀ wá ní kankan ṣe sí gbogbo tí ń sọ. Nítorí bá kù ní pé ẹ gbàdúrà fún mi, wọ́n fẹ́ rójú rere Ọlọ́run láì ronúpìwàdà. Àìmọye èèyàn tẹ́ ń wá ojú rere Ọlọ́run láì fẹ́ Jésù àti ẹ̀ fẹ́ Jésù rárá. Lẹ́ẹ̀ bá ṣèṣọjí lónìí, àwọn wòlíì òde òní àtàwọn pásítọ̀ òde òní ọ̀dẹ̀ ti gẹ̀ẹ́tì ayé. Ńgbọ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n jẹ ọ̀jọ́ ọgbọ́n. Ẹ bá ṣèṣọjí lónìí, owó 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 ní ìsọjí. Ìsọjí crusade ìta gbangba. Ẹ wá wo owó ọrẹ. Sọ yẹ kéèyàn máa gbowó ọrẹ níbi crusade ni. Ẹ rí Jésù kọ̀dánrú ẹ̀ wò. Àmì ọ̀bà tó fáwọn èèyàn ní nǹkan. Àwọn gbowó ọrẹ, iye owó tá a gbà wọlé, ìyẹn ni kókó. Kì í ṣe iye ọkàn tá a jèrè. Ẹ̀yin ọmọ pé a ti wàásù Jésù, ẹnu yín ò gbọ́, ìkànnì yẹn fọwọ́ mú. Ẹnu orí ò lè tọrọ tó bá jẹ́ pé owó lọ fẹ́ gbà lọ́wọ́ èèyàn. Ẹ̀ tó bá fẹ́ gbowó lọ́wọ́ ò ní sòótọ́ fún un. Ọmọ tán ni, ọmọ sọ̀rọ̀ dídùn dídùn fún ni. Lọ́fà tó jẹ́ pé ọ̀rọ̀ dídùn dídùn lọ́gba gbogbo chọ́ọ̀chì lónìí, ló jẹ́ chọ́ọ̀chì orí rádàdá bó ṣe rí. Láyé àtijọ́, àwọn ọ̀rọ̀ tó ń jáde lórí pẹpẹ kì í sọ̀rọ̀ dídùn, ọ̀rọ̀ tó gbà tó ń sunkún relé ni. Ṣùgbọ́n kò sí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ torí pé we are money centered. The church is money centered. Ẹ̀gbọ́n ìjọba ti ń fojú sí ṣọ́ọ̀ṣì làbáyé pé àyìn ṣọ́ọ̀ṣì ẹ ti ló lọ́yọ̀, ẹ̀yin pásítọ̀ ẹ bá ràn pásítọ̀. Èmi ò sọ pé kẹ́ ẹ má prosper o, èmi náà fẹ́ prosper, èmi náà fẹ́ níláárí. Ẹ ń bá ṣe ń bi pẹpẹ ọ̀jẹ̀ ń bi pẹpẹ ní tòótọ́ ni, bọ̀tẹ́ ẹ má jẹ̀jẹ̀ kú jẹ. Ẹ má fàárí àwọn ènìyàn, ẹ sòótọ́ fún wọn. Bàbá mi lọ níyà tó ń ṣàgbèrè tí bọ́ ọmọ ìjọsùn tẹ́ ẹ bá ti gbọ́, ẹ discipline, don't mind this money. Discipline him and let him, tí ó bá lè do, let him go. Let him go. Because kò sí tí gẹmugẹmu ó ṣe fojú awọ, àmì ọba bójú awọ jẹ́. Ẹni oró kan lè ba testimony gbogbo church jẹ́. Àwọn ayé gan tó wá ṣọ́ọ̀ṣì mọ̀ ń tọ́ da, wọ́n mọ̀ ń tọ́tọ́.
Wọ́n ń retí ntọ́tọ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń lọ sí church. Tẹ́ ẹ̀ bá ṣe ntọ́tọ́, ẹ máa bà testimony Ọlọ́run jẹ́ ni. Tọ́ ọ bá gbọ́ tẹ́nìkan bá sọ pé ẹ sì sọ pé ń lọ ṣọ́ọ̀ṣì, ọ mọ̀ pé èbú tó lágbára jù láyé nìyẹn. Ẹ̀yin sì ń lọ ṣọ́ọ̀ṣì, á sì pera àwọn léèyàn Ọlọ́run, á sì máa wàásù, wọ́n sì máa wàásù. Àwọn oníwàásù wọ̀ náà nù o, àpásọ̀ wọ̀ náà nù o, àná nù o. Nígbà tí ẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì bá ń bẹ́ẹ̀ tí ń lọ ṣọ́ọ̀ṣì parí ìjà láàrin wọn àtìyàwó ẹ̀, ìyá wọn máa sọ pé àwa gan tá a lọ ṣọ́ọ̀ṣì gan, àwa ìlú ìyàwó wa báyìí, ẹ̀yin tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ tún gbọ́rọ̀ Ọlọ́run, àwọn ọmọ ìyàwó alẹ́nu o, eléyìí má ga o. Ẹ wá la wàásù àwọn èèyàn wá ń bọ̀ jẹ́ pé ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń wá ṣọ́ọ̀ṣì gan kò yàtọ̀ sáyé àwọn tí ò wá. Àwọn tó gba Jésù láì ronúpìwàdà, àwọn tó gba Jésù ṣùgbọ́n tí Jésù ò gbà wọ́n torí pé wọn ò dá tọwọ́ wọn lẹ̀. Yá ń bọ́ sí àwọn míì, àwọn tó gba Jésù nítorí ohun ayé, wọn ò ní wọnú sinmi o. Àwọn ò torí ọ̀run náà gbà, wọn ò torí ọ̀run gbà. Àlóluwa bá mi sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, Olúwa ní ǹjọ́ ọmọjọ́ tí inú mi máa bàjẹ́ jù? Mo ní wọn mọ̀, ọlọ́jọ́ ìsinmi ni. Mo ní wọn ló ṣe jẹ́, ó ń torí pé ọjọ́ ìsinmi àwọn èèyàn kan ṣọ́ọ̀ṣì bá bí, ṣùgbọ́n àwọn tó ń yìí tó nǹkan bẹ̀, wọ́n ẹ̀sẹ̀ máa wá àwọn tó ń kiri ni pé ṣe ń wá lónìí, màá mélòó lọ́wọ́ à ń bí o láàfin rí ṣọ́ọ̀ṣì igba èèyàn tó jẹ́ pé tí ọ̀dà tó bí láàrin wọn lè mọ́ jogún lọ. Àwa alágbára pásítọ̀ ká ṣọ́ọ̀ṣì, bó o lágbára pásítọ̀ ṣe fẹ́ ká ṣọ́ọ̀ṣì mọ̀ jẹ́ pé ẹlẹ́sẹ̀ ti gbàjọba, ewúrẹ́ ti pọ̀ jàgùntàn lọ, ewúrẹ́ nìwọ ni àbágùntàn róò kó tó fàyè lẹ̀. Àwọn tó gba Jésù nítorí ohun ayé, wọ́n gba Jésù nítorí owó, wọ́n fẹ́ lówó, wọ́n gba Jésù nítorí kán lè bímọ, wọ́n gba Jésù nítorí kán lè rí ìyàwó fẹ́, wọ́n ń wá ìyàwó gidi, wọ́n wá wá ṣọ́ọ̀ṣì, àwọn ẹ̀sìn ìṣe èèyàn rẹ o. Àmúgbó tó fẹ́ fẹ́ sísítà, wọ́n fẹ́ fẹ́ sísítà Ọlọ́run tó ń gbàdúrà, tó wà ní ẹgbẹ́ akọrin, ọmọ yahoo yahoo náà wá ṣọ́ọ̀ṣì kó lè bá àríyàwó fẹ́. Àmọ́ gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà bí Ọlọ́run ní jẹ́ bọ́wọ́ o. Àwọn tó gba Jésù torí ohun ayé, ẹ̀yin náà wo àwọn ìsọjí tá à ń ṣe lónìí, ìsọjí wá gbàkàrà wá gbàdùdù tí mọ́ méke mojú ẹni àsọ̀rọ̀ gbàlà máa àwàásù ìrere mọ́, àwàásù òtítọ́ máa àsòótọ́ fáwọn èèyàn. Ẹ máa gbọ́ wàásù àwọn bàbá bàbá, ẹ máa gbọ́ wàásù, ẹ rí i pé ìwàásù yìí ò dàbí tàtijọ́ mọ́. Ọjọ́ kan mo jókòó, mo bẹ̀ sí rò pé ọ̀rọ̀ táwọn bàbá yìí ń sọ yìí tí ẹ kàn mú gbogbo ẹ̀ simple báyìí, ṣé bẹ́ẹ̀ náà lọ́run sì ṣe rí? Ṣérú wàásù táwọn gbọ́ tán fi dàtọ̀ bí làwọn wà yìí? Eh? Because gbọ́ mi kò yí ọ, ìyàwó tá a bá fi jó fẹ́, ìran náà ni ó wò lọ o. Ṣebí inú bí ijó láti fẹ́ àwọn èèyàn, ìrere táwọn èèyàn gbọ́ lónìí, ìrere prosperity, ìrere kọ́ dáa fún ọ, ìrere kọ́ máa rí dọ́là, ìrere kọ́ máa lo dọ́là, ìrere kí ògo rí ọmọ tayọ. Ta ni ò ní fẹ́ gbọ́ yẹn? Ó ní ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí ò ní ọkàn lọ́kàn dà. Ta ni ò ní fẹ́ gbọ́ yẹn? Ọgbọ́ pé wọ́n ń pín wọ́n ń bì kan, ò ní sá síbẹ̀, ò ní lọ síbẹ̀. Ọgbọ́ pé pásítọ̀ ó ń pín aṣọ, oríṣiríṣi nǹkan la fi ń fa àwọn èèyàn mọ́ra. Ó dáa láti ṣoore sáwọn tá à ń ṣoore fún yìí, sáà wàásù ọ̀run fún wọn, sáà wàásù ìjọba ọ̀run fún wọn. Kókó bẹ̀rẹ̀ o. Ẹlòmíì ó ṣiṣẹ́ ìránṣẹ́ jẹ̀bi òdodo mọ́ sọ́fìn, because tá a bá ti fi kókó ìhàn àwọn èèyàn, ká jẹ́ káwọn èèyàn mọ̀ pé torí ọ̀run òun la ṣe ń wàásù ìṣe torí nǹkan mi. Tá a bá ṣe anything for anybody torí kó lè bá àwọ̀jọba ọ̀run ni. Tá a bá neglect ẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn wá ń gba Jésù torí ohun ayé, torí iṣẹ́ ìyanu. In fact, a tún rí àwọn oríṣiríṣi iṣẹ́ ìyanu arẹ́njí, iṣẹ́ ìyanu arẹ́njí, ẹ̀ tí ó ṣe bí wèrè, ẹ̀ tí ó ṣe bí òkú tó ti fi ẹ̀yìn kíní há ní imú tó wàá gbé wá láti inú pósí wọn alọ́sẹ̀sẹ̀ kú ni ẹni tí mí. Pásítọ̀ wa máa wàásù, yóò wá gbàdúrà, ẹni tí òkú tó pinrọrọ sínú pósí ó wá dìde. Ńgbà ọba wa ya tírú wọn bá wá kú lóṣù yẹn, wọ́n máa dọ́lọ̀ lẹ́bi. Ṣé pásítọ̀ fẹ́ pawó náà ni? Ẹ ta ni ọmọgbọ́n káfíń ẹni wá wá tì àbáyé kọ́?
Ìwọ gbẹ̀tàn, bá ọba gbẹ̀tàn, inú náà tiẹ̀ lọ nìwọ náà lọ. Àwọn tó gba Jésù nítorí ohun ayé, nítòótọ́ Jésù fúnni lọ́mọ, ohun onísàn, ó ń tu nílẹ̀. Sórí gbogbo ohun tí ń ṣe yẹn, ó ń ṣe é fún ọ kó o lè bá a gbàgbọ́, kó o lè dàtún bí, kó o rí rere Ọlọ́run lórílẹ̀ alààyè, kó o dẹ̀ lè wọnú ìsinmi ọ̀run ni. Tó o bá gba ire lọ́wọ́ Olúwa, tó o bá lórúkọ náà wé ìyè, orí rẹ burú pátápátá nù nígbẹ̀yìn. Mo wá kíyèsí, mo kíyèsí, mo kíyèsí, mo kíyèsí, mo wọnú Bíbélì títí, mo discover pé àwọn èèyàn mọ̀ gba èrè lọ́wọ́ Jésù. Abájọ tí wọ́n fi ń pè lákiri sóore, àwọn ọmọ kiri ọmọ sóore o, ṣùgbọ́n bó ṣe á sóore ọ̀nà tó ọ̀dà ní ọjọ́ Pentikọ́stì, ṣé Bátímì àfọ́jú wà ńbẹ̀? Ìbéèrè ni o, àbí ọ̀là lójú? Òpó náínì tó jí ọmọ rẹ̀ dìde sọ wà ńbẹ̀? Even gan mi ò gbọ́ pé Lásàrù gan wà ńbẹ̀. Ẹ̀yin ara, gbogbo àwọn tó bọ́ tó bọ́ tó fi ẹja àti búrẹ́dì tó fi bọ́ tínú wọn ń dùn, tí ẹ tún wá kiri lọ́jọ́ kejì nínú ìwé Jòhánù orí 6 SS 24 to 27, ibẹ̀ ni ẹ ti ń wá Jésù kiri, tí ẹ tún wá kiri lọ́jọ́ kejì tó bí ẹ ní a ó ní ẹ wá mi nítorí ìgbàlọ́kan yín, ẹ ń wá mi nítorí pé ẹ jẹun lánàá, ẹ yóò ẹ fẹ́ ṣiṣẹ́ mẹ́ ti rólùgbàlà tí ọmọ bọ́ yín lójoojúmọ́. Ẹ̀ ǹtẹ́ ń ṣe yí ọ̀pọ̀ yín lé èkó pé yín. Gbogbo àwọn tó bọ́ lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, ẹni mélòó lórí lọ́jọ́ Pentikọ́sì sọ bá wọn lọ sí yàrá òkè? Ẹ̀gbọ́n obìnrin onísun ẹ̀jẹ̀ ṣẹ́gbúrú ẹ̀ mọ̀ látijọ́ tára ẹ̀ ti yá. Báwọn èèyàn ṣe rí nìyẹn o, wọ́n máa dààmú ọ̀ràn sí Ọlọ́run. Ogun nìkan lẹ̀ rí gbé wá. Ogun ọmọ tó gbóná ìtọ́wáyé pọ̀ lẹ̀ rí gbé wá fọ̀ràn sí Ọlọ́run. Lẹ́mọ̀ tẹ́lọ̀mí bá ń bọ̀ sọ́ọ̀sì bá tẹ́ bá ti sẹ́wọ́ sọ́kadà, tí sẹ́wọ́ sọ́kadà, ẹ mọ̀ pé ó ti ní problem nu, ó ní problem nu. Nígbà tí ara bá dẹ̀ tán, ẹ ṣẹ̀ṣẹ̀ tún máa bẹ̀wò ní àdẹ̀rí ṣọ́ọ̀ṣì, àdẹ̀rí àlọ́mọ yìí náà ni àwa la gbàdúrà tó fi bímọ o. Ọmọ tó wá bí náà ni ọ̀jọ̀ ráàyè ọlọ́mọ. Tàbá sọ fọlọ́kọ́lọ́ wọn gbọmọ, ẹ sọ pé àṣekà àṣekà àbẹ́ẹ̀kọ́. Àwọn tó gba Jésù nítorí ohun ayé, wọ́n gba Jésù torí tí wọ́n jẹ, wọ́n gba Jésù torí tí wọ́n mu, wọ́n gba Jésù torí tí wọ́n fẹ́ jẹ. Wọn à ní wọnú sinmi o. Tó o bá wá ṣọ́ọ̀ṣì, jẹ́ kí ìrònú rí ọ kọjá pé mo fẹ́ soríire, ó soríire o. Dandan ni, èmi ò rí olórí burúkú láàrin ọmọ Jésù, ṣùgbọ́n oríire ayé kéré, torí gbogbo tí Jésù bá fún ọ tó bá jẹ́ tayé nìkan kọ̀kọ́já ayé. Ọjọ́ ọba kú, ilé tí Jésù kọ́ fún ọ, ayé ni ọmọ gbé. Ọmọ tí Jésù fún ọ, ayé ló fi sí. Owó tí Jésù fún ọ, ayé ni ọ wà. Gbogbo nǹkan rẹ pátá tó rí gbà lọ́wọ́ Jésù, ayé ni ọ wà. Kí ni ó kùkù ọ́? Àwọn oní òní wọnú ìsinmi. Àwọn tó mú mìíràn mọ́ ìgbàgbọ́, wọ́n mú nǹkan mìíràn mọ́ gbàgbọ́. Ojú kan làdá ní, bàdà bá dolójú méjì, àdá dọ̀bẹ. Kí ló mú mọ́ gbàgbọ́? Ìbéèrè ní tó gbọ́dọ̀ dáhùn. Kí ló mú mọ́ gbàgbọ́? Bíṣọ́ọ̀bù, connection wo lẹ fi di bíṣọ́ọ̀bù? Pásítọ̀, èrò ń yáyìn, kí lẹ fi tẹ́lẹ̀ o? Sẹ́ẹ̀sì fi nǹkan kan tẹ́lẹ̀ sádùn àtàwẹ̀ náà lọ́mú kérò ọmọ yáyìn báyìí. Láàrin ọdún kan péré, ìjọ ti grow wọ 5,000 members. Hey, ẹ̀rù dẹ̀ ń bà mí o. Wọ́n sọ pé nǹkan kan wà tọ́lọ́run ò lè ṣe o, sọ́lọ́ náà ní sì ń ṣe iṣẹ́ yìí o. Ẹ̀dẹ̀ ń ta wàràwàrà nínú ṣọ́ọ̀bù yín, ṣádùá nìkan náà sì ló ń gbà. Mọ̀mọ́ abẹ́ ti torí bọ́bọ̀ mi lọ sẹ́ẹ̀tì ìfẹ̀yìn ẹ̀yìn rìn wọlé awo. Yorùbá bọ̀, wọ́n ní tágbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ewé lọ́wọ́. Ọjọ́ ń bọ̀ tọ́lọ́run ó sì ewé sókè tí gbogbo èyí ò ní tágbàlagbà fi ń jẹ̀kọ. Bá sì rí kan bá wẹ tètè sọ́kẹ́ tó kú. Ẹ̀ ń bá mẹ́bọ mọ́ gbàgbọ́ òní wọnú sinmi.
Màmá àjẹ́, kí lẹ̀ ń ṣe ń ṣọ́ọ̀ṣì? Kí lẹ̀ ń ṣe ń ṣọ́ọ̀ṣì? Tẹ́ ẹ ronúpìwàdà, tẹ́ ẹ wá lọ jókòó ka ṣọ́ọ̀ṣì, tẹ́ ẹ yọ ṣọ́ọ̀ṣì lẹ́nu. Tẹ́ ẹ bá ronúpìwàdà kẹ́ ẹ gba Jésù, àwọn ọmọ ọ̀sọ̀ kò pa yín nígboro lọ́jọ́ kan náà ni o. Àwọn tó mú òmíràn mọ́ ìgbàgbọ́, kí lẹ mú mọ́ gbàgbọ́? Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 5. Ó ní èyí ni iṣẹ́ tí àwa ti gbọ́ ní àtètèkọ́ṣe, tí àwa sì ń jẹ́ fún yín, pé ìmọ́lẹ̀ ni Ọlọ́run, òkùnkùn kò sì sí lọ́dọ̀ rẹ̀ rárá. Àìsáyà orí 8 ẹsẹ̀ 19 to 20. Nígbà tí wọ́n bá wí fún yín pé ẹ wá àwọn tí ń bá òkú lò àti àwọn oṣó tí ń ké tí sì ń kùn, kò há yẹ kí orílẹ̀-èdè kí ó wá Ọlọ́run wọn ju kí àwọn alààyè máa wá àwọn òkú sí òfin àti sí ẹ̀rí, bí wọn kò bá sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, nítorí tí kò sí ìmọ́lẹ̀ nínú wọn ni. Bí wọn ò bá sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, ẹ̀dọ́nà ẹ̀yin ọmọ wípé níta bá jẹ tẹ́lẹ̀ ẹkùn lọ tí pa ní bá, ṣé kò yé yín ni? Tẹ́ bá kíyèsí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lónìí, ọ̀rọ̀ yẹn ò lè kókókó mọ́, làwọn èèyàn ò fi gbàgbọ́ bíi tàtijọ́ mọ́. Kí ló dé tá a lè sòótọ́? Ṣé èsè pa alẹ́ bọ lẹ́rù? Ẹ ń bá ti jẹ dòdò kò ní lè sòdodo. Àwọn tó mú òmíràn mọ́ ìgbàgbọ́, Éfésù orí 5 ní ẹsẹ̀ 11, ó ní ẹ má ṣe bá aláìléso sí òkùnkùn kẹ́gbẹ́ pọ̀, ṣùgbọ́n ẹ máa bá wọn wí. Ò lè wà ní òmọ́lẹ̀ kó mọ́kòkò mọ́ tó ń ṣe, ó jìyà bọ́ ọbẹ̀. Àwọn tó gba ìhìnrere mìíràn, ẹgbẹ́ mi nù. Àwọn tó gba ìhìnrere mìíràn nínú Galatia orí 1, Galatia orí 1, wọ́n ka ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 9. Ẹnu yà mí nítorí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi sí ìhìnrere mìíràn, èyí tí kìí ṣe òmíràn, bí ó tilẹ̀ ṣe pé àwọn kan wà tí ń yọ yín lẹ́nu, tí wọ́n sì ń fẹ́ yí ìhìnrere Kristi padà. Ṣùgbọ́n bí ó ṣe àwa ni tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá ni ó bá wàásù ìhìnrere mìíràn fún yín ju èyí tí a ti wàásù fún yín lọ, jẹ́ kó di ẹni ìfibú. Bí àwa ti wí ṣáájú, bẹ́ẹ̀ ni mo sì tún wí nísinsìnyí pé bí ẹnìkan bá wàásù ìhìnrere mìíràn fún yín ju èyí tí ẹ̀yin ti gbà lọ, jẹ́ kó dẹni ìfibú. Ẹ gbójú òkè, ìhìnrere mìíràn. Sáà pé ìhìnrere mìíràn ló dé ṣọ́ọ̀ṣì báyìí? Ìhìnrere tó ń dọwọ́ bu ẹ̀ṣẹ̀, ìhìnrere tí ò tẹnumọ́ ẹ̀ṣẹ̀ mọ́, ìhìnrere mìíràn tó ń fààyè gba àwọn èèyàn láti wà bí wọ́n ṣe wà. Come as you are gospel, stay as you are gospel, live as you are gospel. Ìhìnrere mìíràn, ìhìnrere ìdákọ̀mu, ìhìnrere owó, ìhìnrere dúkìá nìkan tí ìhìn sí ìhìnrere ìjọba ọ̀run, ìhìnrere mìíràn. Kí ni emphasis wa lórí pẹpẹ yìí, ìránṣẹ́ Ọlọ́run? What are we emphasizing? What's our point of discussion? What are we preaching? What is our pulpit emphasis? Àwọn ẹ̀kọ́ bí dídi àtúnbí, ìgbé ayé tó lòdì sí ẹ̀ṣẹ̀, àtúnṣe, ìdájọ́, ọ̀run rere, ọ̀run àpáàdì, ìgbàsókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdébẹ̀ mọ́ àti yà sí ìhìnrere mìíràn, oríire, ìhìnrere àlùyọ.
Ìrere mọ́tò bọ̀bìnì, ìrere físà lú òyìnbó, gbogbo ẹ̀ lọ dáa. Ẹ̀ ó yí ọmọ tí ń sunkún, ó yí ìyá ẹ̀ náà tí ń rẹ̀. Nígbà jẹ́ pé ntẹ́yìn fẹ́ náà ni ẹ̀ ń wí fún yín. Ebi tí a fẹ́ gbọ́ náà nu. Ta ló fẹ́ gbọ́rọ̀ iná? Tọ́lá ẹ máa gbọ́rọ̀ iná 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 lójoojúmọ́, iná ìdájọ́, ẹ mọ̀ pé nǹkan burúkú nu, ó lè létí lóòótọ́. Wàá gbọ́ o, fi ọkàn pé nípasẹ̀ ọ̀rọ̀ ọ̀bànújẹ́ lọ́pọ̀lọpọ̀ fi dá láyọ̀. Tí láńlọ́ọ̀dù ẹ ọ̀bá le, máa gbọ́, o lè má kọ́lé láíláí. Tí láńlọ́ọ̀dù ẹ bá simple, kì í béèrè owó kankan lọ́wọ́ ẹ, kì í sọ̀rọ̀ sí ọ, ó mú ọ gẹ́gẹ́ bí ọmọ, ó tún fi ọ jẹ chief tenant, caretaker nínú ilé. Inú ilé yẹn lọ máa kú sí, òní ronú pọ́ yẹ kí wọ́n gán ara lè ọkọ́ lé. Ṣùgbọ́n tó bá ní landlord tó jẹ́ pé káago 7 àárọ̀ tó lò tí wá kọlẹ̀kùnlé ọlọ́dẹ, ẹ̀pá náà lé yín o, ilẹ̀ tí mọ́ o, ẹ̀pá náà lé yín, ọ̀sánwó náà, ẹ̀pá náà lé yín, ọ̀nì 25 ní tí ń béèrè owó. Ẹ jọ owó oṣù yìí kọ́ o. Bàbá, oṣù tí gbà ẹ̀ mọ́ mọ̀ kó sùn ìparí mọ́ wá bí ọ́ léèrè ni. Torí tó bá dọ̀ǹdì wáhùn, ìṣòro ní o, ìṣòro ní o. Tó sì dọ̀ǹdì wáhùn tó lọ pé káfíńtà tí ń yọ ṣejú ẹ̀ báyìí ní ẹ̀ ṣe ń yọ páànù yàrá rẹ̀. Mo mọ̀ pé ó ronú pé ǹjẹ́ mi náà ò ní wálé bí ṣe yàrá kankan mi náà kọ́ báyìí. Wò ó, tí o bá gbọ́ ọ̀rọ̀ ọ̀bànújẹ́, o lè má débi ayọ̀. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ dídùn dídùn lẹ̀ ń gbọ́, ibi ó lè lẹ́ lọ nígbẹ̀yìn ayé yín. Ẹ̀yin ọ̀gbọ́rọ̀ tó lé ṣọ́ọ̀ṣì, àfọ̀rọ̀ dídùn dídùn tínú yín ọmọ tó o bá gbọ́, ṣé ọmọ ìjọ tó bá gbọ́ tààrin orí wọn, ṣé wọ́n máa pàtẹ́wọ́ fún pásítọ̀? Pásítọ̀ ọmọ wàásù lọ́wọ́, yóò mọ blow grammar, yóò mọ blow grammar, nínú yín ó ti dùn, you will carry the way. Lẹ́yìn náà dìde, lẹ́yìn dìde náà wàásù, lẹ́yìn máa fòkè, lẹ́yìn máa pàtẹ́wọ́ pásítọ̀, carry go, carry go, pásítọ̀, carry go, you are the best preacher. Tó bá jẹ́ pé ọba gbòòtọ́, ó lè máa ṣe bẹ́ẹ̀ yẹn. Láyé àtijọ́ kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀ yẹn. Ọmọ táyé bí láyé ń pọ̀n báyìí lọ́fà tọ́pọ̀lọpọ̀ fi mú orí ní ọ̀nà ọ̀run àpáàdì láti inú ṣọ́ọ̀ṣì. Ẹ̀ gbóòtọ́ mọ́. Ẹ ti gba ìrere mìíràn. Àwọn tó gba ìrere mìíràn nìyẹn o. Nǹkan tẹ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, tẹ́lómi bá gbọ́, bàbá kan wá. Ó tó ọdún díẹ̀ sẹ́yìn, ó lóun fẹ́ máa ta mẹ́sẹ̀gì wa. Bọ́ba kó jáde, ìgbà yẹn ló sì wà kásẹ̀tì. Wọ́n bá mú ìkan, wọ́n yẹ̀ wò. Ó ní kí ni táìtù eléyìí náà? Láti inú ìjọ sínú iná. Láti inú ìjọ sínú iná bò ó. Lọ́ba fi dẹ̀, ó lé eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Lọ́ba mú ìmí, má fi mí hàn ní orí burúkú nílé Olúwa. Orí burúkú nílé Olúwa bò ó. Ó lé eléyìí náà ọ̀dà. Má tún fún un ní mi, àṣedànù. Mo tún fún un ní mi, ẹ̀bi ọ̀run àpáàdì. Ó ń bọ̀ àwọn fún tó tóbi márùn. Ó ní ẹ̀dúró náà. Ó ní ẹ̀yin ò ní ọ̀rọ̀ gidi kan, ọ̀rọ̀ rere kankan nínú wàásù tí mo ní. Mo ní sí gbogbo eléyìí sọ̀rọ̀. Ó ní wọn ò ní ra o. Ní mo á béèrè, mo ní mo ṣọ́ọ̀ṣì tí mo á forúkọ bo ṣọ́ọ̀ṣì yẹn láṣìírí. Lọ́ba dákun, mo ní ah, no wonder mo lẹ́ẹ̀ lè ta message wa, because ẹni tí ó ta ó gbọ́dọ̀ gbà, ẹni tí ó bá gbà ò lè ta. Àdẹ̀ wàásù torí ohunkóhun, à ń wàásù fúnjọba. Ìpè tó Ọlọ́run pè mí ní go and tell my people to come back to the Bible. So we are bringing the people back to the Bible. Ẹ lè ta bí bàbá ń ṣe lọ nìyẹn. Kó tó wá di pọ́ lọ, mo wá ṣàánú ẹ̀, mo á mú kan fún un. Eléyìí kọ́ mo àwọn kí lórúkọ wọn, Full Gospel, àwọn ló invite mi. Wọ́n ní kí wọ́n á preach lórí good success. So mo wá preach lórí good success. Eléyìí ah, ó lè dáa, good success dáa. So láti inú ìjọ sínú náà ní ọ̀dà. Ẹ kí hallelujah. Àwọn tó gba ìrere mi, ìrere mìíràn ló gbòde báyìí o, ìrere mìíràn ni o. Ìjọ yín ò lè kójú báyìí lọ. Kí ni ń bo a máa ṣe pé ọmọ tó ń kálukú jọ dúró lé lórí ni. Ẹ ṣí ọ, wọn à ní wá ni, wọn à ní wá. Ẹ wo àwọn èèyàn tó wà ní ayé tẹ̀ ń wò yẹn, wọ́n mọ stand ìjọ kọ̀ọ̀kan.
Wọ́n mọ pásítọ̀ kọ̀ọ̀kan. Wọ́n mọ àwọn tí ń tàn wọ́n. Wọ́n mọ̀ pé ń tàn wọ́n ni. Ṣùgbọ́n torí pé táà náà fẹ́ nìyẹn, wọ́n ó dẹ̀ máa tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ wo. Àwọn wo ni ò ní wọnú sinmi? Àwọn ọmọ Ọlọ́run tí ń dẹ́ṣẹ̀. Tó bá ń dẹ́ṣẹ̀, ọ̀dà tóbi lóòótọ́ o, ṣùgbọ́n ń dẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí mò ń sọ yìí ṣẹ̀ṣẹ̀ gbangba. A ò lè dẹ́ṣẹ̀ gbangba gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n ní kọ̀rọ̀, ìwọ náà lọ́mọ bó ṣe ń jẹ́, ìwọ náà lọ́mọ bó ṣe ń jẹ́. Tó bá kù wọ́n nìkan, kí ló máa ṣe? Kí ló máa tilẹ̀kùn mọ́rí ṣe? Kí ló máa ṣe ní bedroom? Ṣé wẹ̀ nìkan ló ń wẹ̀? Bẹ́ẹ̀ ni o. Kí ló máa ṣe tó ní fẹ́ kẹ́lòmí ọ̀ká ọmọ? Tọ́pẹ́ tí wọ́n bá ti fẹ́ kí ló máa tilẹ̀kùn mọ́rí ṣe? Tọ́pẹ́ tí wọ́n bá kọ ọmọ báyìí tó dúró tí ọ tó ah gbọ́ o. Tí aláìgbàgbọ́ bá ka ọmọ ohunkóhun, tí wọ́n bá ní ah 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 ah, ṣé pẹ́yìn náà máa ṣerú kínní? Àwọn ọmọ pẹ́yìn náà gbọ́ ń pa kínní yìí o. Àtẹ̀yìn náà gbọ́ ń pa ẹ̀ báyìí, ẹ̀yin gan ti já ẹja putuputu. Àwa rò pa wá táyì lọ ṣọ́ọ̀ṣì nìkan ni ohunkóhun tí wọ́n bá ka ọmọ tí wọ́n bá sọ bẹ́ẹ̀ yẹn sí ọ, ní tí ó gbé ọ lọ́nù nánu. Aláìgbàgbọ́ ti sọ fún ọ pé because tí àwọn máa ń ṣe tó ń expect ẹ̀ pé kí wọ́n bá lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá ti bá lọ́wọ́ ẹ̀, ọ́ tán po ọgbà àdájọ́. Àwọn tí ò ní wọnú sí mi, ọmọ Ọlọ́run ti ń dẹ́ṣẹ̀. Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 8 to 9. Yẹ ayé rẹ wò mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 8 to 9. Mo máa sábà tẹnu mọ́, ta ní ń pè ọ́ tíyàwó rí ò lè bọ́ gbé kọ́? Ìyàwó rẹ bọ́ gbé kọ́. Bí ó ṣe ní ẹ̀ló, ta ló ń sọ̀rọ̀? Kò kú dẹ́nì kankan mọ̀. Dádì, ẹ̀dẹ̀ wà nílé ìwẹ̀. Ẹ̀ tí ìwẹ̀ tán, ẹ gbọ́ tí sẹ́ẹ̀tì yín dún káì. Lẹ sáré lọ́tọ̀wẹ̀ mọ́dì, lẹ sílẹ̀ kùkùrí, lẹ ń jábọ̀ lálálálálá. Mami dẹ̀ ti bá ń gbé ẹ̀ ló ta ló sọ̀rọ̀, ẹ kàn já sẹ́ẹ̀tì gba ní tí mo ní kọ́ bá ń gbé kọ́ ni. Tí mo ní kọ́ tó wọ̀ ní sẹ́ẹ̀tì tiẹ̀? Kí ló tó mo ní kọ́ bá ń gbé kọ́ ni? Dádì, dádì. Ẹlẹ́bọlẹ́rù. Nǹkan kan wà, ajẹ́ pé ẹnìkan wà tí máa pè tẹ́ ẹ fẹ́ kí mọ́mí ọ̀ mọ̀. Wo n tí ó gbé lọ ọ̀run àpáàdé jù bá ń lọ, tí ò ní jẹ́ wọnú ìsinmi jù bá ń lọ. Ẹ gbọ́ mi, kò jù bẹ́ẹ̀ lọ o. Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 8 to 9. Ẹni tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ní. Ẹnikẹ́ni ó rí ọjẹ́ tí èṣù ní. Ó lè jẹ́ bishop, ó lè jẹ́ apostle, ó lè jẹ́ evangelist, ó lè jẹ́ pastor, ó lè jẹ́ ajíhìnrere, ó lè jẹ́ alàgbàjọ, ó lè jẹ́ díákónì, lọ́kùnrin, lóbìnrin, ọmọ ẹgbẹ́ akọrin, àfàdúrà jagun, ẹgbẹ́ ajíhìnrere. Ẹnikẹ́ni tó bá ti ń dẹ́ṣẹ̀ tí èṣù ní, because gbogbo àwọn tí mo dárúkọ, they preach against sin. O ò lè máa wàásù lòdì sẹ́ṣẹ̀ kan tó máa dá, ó jìyà. Sọtọ́ lọ́n bá máa dójú tiẹ̀, á dójú tiẹ̀ ní gbangba. Tó láti àtikọ́ sí ní èṣù tí ń dẹ́ṣẹ̀. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa ìṣe ìṣòro. Ẹnikẹ́ni tí a ti pa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀. So tó bá ti ń dẹ́ṣẹ̀ kọ̀kọ̀, ò ní wọ bí ìsinmi o. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17. Ó ní nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Sórí tó o bá di àtòbí lóòótọ́, ẹ̀dá náà rí ò ní fẹ́ ṣe tí ọ̀dà. Tó o bá ti ń ṣe tí ọ̀dà, you are forcing yourself like King Saul. On force ara ẹ̀ láti ṣe bí ni, ibi ó dẹ̀ wá bí ọ́. Hébérù orí 10 ẹsẹ̀ 26 to 27. Ó ní bí a bá mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ lẹ́yìn ìgbà tá a ti gba ìmúkúrú ẹ̀ṣẹ̀, kò tó ṣẹbọ fẹ́ṣẹ̀ mọ́ o. Bí kò ṣe ìdájọ́ tó bani lẹ́rù, ìdájọ́ tó bani lẹ́rù, ìdájọ́ tó bani lẹ́rù.
Ọmọ bá ọmọ pé tó sọ ọmọ pé tó ń ṣe ọ̀dà ọ̀pọ̀ ọmọ ṣèbá tó bí ni ọ́, ṣèbọ̀ ń fèdè fọ̀, ṣèbọ̀ ń gbàdúrà, ṣèbọ̀ ń gbàwẹ̀, ṣèbọ̀ ń wàásù, ṣèbọ̀ ń lọ ṣọ́ọ̀ṣì dédé, ṣèbí wọ́kà ni ọ́, ṣèbí èèyàn pàtàkì ni ọ́ nù ọjọ́, kí ló tó fi ṣe tó ń ṣe ṣé n tó ń ṣe yẹn ní ṣe pẹ̀lú tó jẹ́? Ṣé n tó ń ṣe yẹn ní ṣe pẹ̀lú tó ayé mọ̀ ọ́ mọ́? Wò ó, ayé nìdájọ́ ti bẹ̀rẹ̀. Níparí ohun gbogbo, má gbàgbé o, wọn kì yóò wọ inú ìsinmi mi. Àwọn tó fà sẹ́yìn, àwọn tó padà sẹ́yìn kúrò nínú gbàgbọ́, wọn à ní wọnú ìsinmi o. Àjọ ń ṣe gbàgbọ́ ńgbà kan, àjọ gba Jésù ńgbà kan, ṣùgbọ́n ní ìsìn wọn ò gba Jésù mọ́. Ẹlòmíì padà sẹ́yìn, kò fìjọ́ lẹ̀, ọ̀ ń yọ̀jọ́ lẹ́nu. Àwọn kan gba Jésù nígbà kan rí, wọ́n padà sẹ́yìn, wọ́n kúrò nínú chọ́ọ̀chì wọn, wọ́n wá ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa báyìí. Wọ́n ń sọ̀rọ̀ pásítọ̀ wọn ní sọkúsọ, pásítọ̀ wọn tó gbé wọn sínú mọ́tò láàrin òru lọ́jọ́ tí wọ́n fẹ́ bímọ, pásítọ̀ wọn tí wọ́n lọ sáré pè lọ́jọ́ tó síìkì tó fẹ́ kú, pásítọ̀ wọn ọjọ́ tójú fẹ́ tì í tó gbówó kalẹ̀ fún tí ó jẹ́ kójú ó tì í, pásítọ̀ yẹn wá dé epo ẹ̀gúsí tí a kì í jí rí, ọ̀wá kò ṣọ́ọ̀ṣì lẹ́yìn gbogbo oore tí wọ́n ṣe fún ẹ, ọwá ń sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì sọkúsọ, wá lọ darapọ̀ mọ́ ṣọ́ọ̀ṣì mi, ò ní délé sinmi. Kò yí ọ, àní o má lọ lọ tí n tá a bá ń ṣe ọ̀bá tí Ọlọ́run, ṣùgbọ́n sì jẹ́ ọ̀rẹ́ wa síbẹ̀ ká mọ̀ pé okú ṣọ́ọ̀ṣì ni ọ̀ padà, ṣùgbọ́n okú ṣọ́ọ̀ṣì tó wá sọ ṣọ́ọ̀ṣì ẹ dọ̀tá, ọ̀sọ̀ pásítọ̀ rẹ dọ̀tá, ó ní sọ̀rọ̀ kọ̀sọ̀gbọ́tọ̀ fẹ́ dà wọ̀. Hébérù orí 10 ẹsẹ̀ 38 sí ẹsẹ̀ 39 tí n bá ti kà á bẹ̀ láti lọ gbàdúrà. Ṣùgbọ́n olódodo ni yóò yè nípa ìgbàgbọ́, ṣùgbọ́n bí ó bá fà sẹ́yìn, ọkàn mi kò nínú dídùn sí i. Wá gbọ́ o, ó fà sẹ́yìn débi pé ó wá lọ padà dàmúgbó, ó padà sẹ́yìn débi pé ó wá padà lọ fẹ́ obìnrin àjèjì, ó wá kúrò nínú gbàgbọ́, ó wá lọ dọmọ yahoo yahoo, ó wá kúrò nínú gbàgbọ́, ó wá lọ di ránran kanú ayé. Ayé wa ń sọ pé ẹlòmíì gan ò tiẹ̀ ní mọ̀ pé ó ti kúrò ṣọ́ọ̀ṣì gan, wọ́n ní ọmọ ìjọ wọn dẹ̀ nù wọ́n ní ẹni mélòó lọ́wọ́ àsọ fún wípé òye sọ ọmọ ìjọ mọ́, ẹni mélòó máa sọ fún? Wọ́n ní ṣùgbọ́n àwa kò sí nínú àwọn tí ń fà sẹ́yìn sínú ègbé, bí kò sí nínú àwọn tí ó gbàgbọ́ sí ìgbàlà ọkàn. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ò ní fà sẹ́yìn sínú ègbé. Mo sọ lọ́kọ̀ọ̀kan kó lè yé dáadáa. Àwọn tó lọ ń búra nínú ìbínú ẹ̀ pé wọn ò ní wọnú sinmi òun, má gbàgbé o. Àwọn tó kọ Jésù Olúwa tó lùgbàlà wọn, àwọn tó gba Jésù bọ̀ láì ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wọn, àwọn tó gba Jésù nítorí ohun ayé, àwọn tó mú ohun mìíràn mọ́ gbàgbọ́, àwọn tó gba ìhìnrere mìíràn, àwọn ọmọ Ọlọ́run tó ń dẹ́ṣẹ̀ àti àwọn tó fà sẹ́yìn tí wọ́n padà sẹ́yìn kúrò nù gbàgbọ́ tí wọ́n fọwọ́ òsì júwe ilé bàbá wọn. Tí wọ́n bá ikú pẹrẹ tó bá wà nù wọn, èyíkéyìí tó lè wà nù rẹ̀, tó bá ikú láì ronúpìwàdà láì ṣàtúnṣe, ò ní wọnú sinmi ò. Mọ́ sọ fún ọ, ọrùn mi mọ́ o, ẹ dìde. Ọ gbàdúrà, àdúrà tó le. Bọ́lá ń ṣe ń wá Ọlọ́run, bẹ́ẹ̀ lèṣù ń wá Ọlọ́run àpáàdì. Olódùmarè má jẹ́ ń já mẹ́sù lọ́wọ́. Ọ̀yọ́ àdúrà.